Má dira o. Nàìjíríà la wà, anything can just happen. Even àwọn unimaginary somethings, they can just take place. Unlike gẹ́gẹ́ bí ọba Solomoni, àní má dira o. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ sí ọ̀sìnwín, but òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Ẹ wo ohun tó fi mú odidi pásítọ̀ tí wọ́n ń fi àwọn ẹni tí wọ́n nígẹ̀, àwọn agbébọn tí wọ́n fi ń ṣe ìṣọ́ àti ààbò wọn. Wọ́n á fún ìwọ ní omi anointing, wọn ní kó lọ mọ́ fi ṣaláàbò ara rẹ̀. My brother, Ọ̀yọ́ ló wà o, Nàìjíríà la wà yìí o. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú bank nígbà tí ẹni tó gbébọn lọ́wọ́ ta ní kó dáàbò bo life and properties àwọn èèyàn, tó rí ẹni tí ó dì bí ungunmen, unknown gunmen àbí unknown men, whichever, ẹni bó ṣe pick race. Ó lágbára o. Nobody wants to die, but everybody wants to go heaven. Ah, eléyìí mà lágbára o. Well, ó ga o. Àjànàkú akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó òjì lórúkọ bẹbẹ akọni ọmọ tí dé sí níbi ogun. Èmi àti ẹ ò ní bógun Nàìjíríà lọ.